Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀tí wọ́n wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún ti kọjá bẹ́ẹ̀ báyìí o. Lára àwọn ọmọ ìjọ CAC kan, wọ́n ṣàtúgbé ogun dìde pẹ̀lú Rotimi Daniel ní arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ń threaten Rotimi Daniel ní orí ayélujára pé wò ó, àwọn bàbá yìí tó ń drag gbogbo òórùn ẹ, wọ́n máa rà wọ́n, wọ́n máa ṣe bá, wọ́n máa ṣàwo. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ Christianity wá ti di drag left and right, front and back báyìí? Ẹ wò, eléyìí ti kọjá bẹ́ẹ̀. Ẹgbẹ́ ìkúnrẹ́rẹ́ yìí lẹ́nu Rotimi Daniel, torí Rotimi ti pariwo síta báyìí pé tóun bá dé Nàìjíríà, tẹ́ni tí ń bá ṣeun, ẹ wò, arákùnrin yìí ní kẹ́ lọ mú o, àti àwọn ọmọ ìjọ àwọn ní kẹ́ lọ mú báyìí o, because wọ́n ti gbé ogun tètè Rotimi Daniel o. Wọ́n láwọn máa ṣe bákan bákan fún tó bá dé ìlú Nàìjíríà. Eléyìí tún ti gbẹnu tán báyìí o. Ẹ jájọ gbọ́.
Èṣù kan gbé ẹ dìde láti wá máa gbógun ti Christianity. Èṣù kan gbógun, and àwọn bàbá tó dẹ̀ ń gbógun ti yìí, you are just like, ah, oh my God, mélòó ni ìra ẹ tó ní aràn ń yọ̀ lẹ́nu? Mélòó lè ra ẹ? Ìra ni ẹ nà ó. Ó wá sọ pé aràn ń fún ẹ ní problem, pé aràn ń yọ ẹ lẹ́nu, òun wá nǹkan tó máa fi kí ọ aràn. Ìwọ ìra, ìra ni ẹ, ìra. Please stop it. I know that you will come out for me. You will come out for me. Go to my profile, kó o lọ síbẹ̀, o bá ṣe fídíò fún mi, I promise you, màá wá kó àwọn bloggers kan jáde fún ẹ. Èmi ní àwọn, èmi mo láwọn bloggers ní ministry tó ń sọ yamayama o. Màá wá kó àwọn bloggers jáde fún ẹ, wá kó fún ẹ back to back. I must confess to you, I promise you. Just jẹ́ kí mo ti ń follow ẹ, mo ti ń follow ẹ. Just do any video tó máa sọ̀rọ̀ nípa mi, màá èmi lè tèmi ṣe jáde wá ìmọ̀ á sọ fún ẹni pé kó stop tó ń sọ sí àwọn bàbá bàbá in Christ Apostolic Church. O lè máa sọ sí any other person, ìyẹn ò kan èmi, but Christ Apostolic Church, tó o bá stop ẹ, máa kó àwọn bloggers jáde fún ẹ. I promise you, wọ́n máa kó fún ẹ back to back, because àwọn kan ti ń bá ẹ sòótọ́ ọ̀rọ̀ lábẹ́lẹ̀ tó fẹ́ gbọ́. Ṣé o wà ókè ṣá? Look at bóyá irun tó gbé sórí náà, ó dà pé bí irun yẹn ṣe ta kókó. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, yàtọ̀ sí àwọn bloggers tí máa kó jáde fún ẹ, èmi gan máa jáde fún ẹ. Bí ó dà pé bí irun yẹn ṣe ta kókó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́pọlọ ẹ ṣe ta kókó. Why now? Àwọn kan bá ẹ sòótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ gbọ́, ó dẹ̀ ń ṣépè. Ṣé o mọ̀ pé ara ẹ̀ ló ń ṣépè fún ni? Ṣé o mọ̀ pé ara ẹ̀ ló ń ṣépè fún ni? Àwọn bàbá tó bàbá bàbá tó ń sọ̀rọ̀ sí the good aspect of their lives, ó sọ àwọn tí wọ́n ràn lọ́wọ́, àwọn ọmọ aláìní bàbá, aláìníyá tí wọ́n ràn lọ́wọ́, ó sọ̀rọ̀ lọ síbẹ̀. Àwọn ọmọ tó ń ní àwọn vans tí àwọn people yìí tó ń san school fees wọn, ó sọ̀rọ̀ lọ síbẹ̀. Àwọn tí wọn ò rí lé gbé, tó wà homeless, tí àwọn people yìí ń gba ilé fún, tí wọ́n sanwó ilé, ó sọ̀rọ̀ lọ síbẹ̀. Mo lọ pray ní Mercy Camp ní ọjọ́ kan, ojú mi bàbá ṣe pé ẹni bàbá ṣe ẹnìkan ṣe ń sunkún níwájú bàbá wípé wọ́n lé òun jáde ilé. Òkè o, lọ go and wọ́n dẹ̀ pé ìkan lára àwọn disciples wọn, òkè lọ bá yẹn, wọ́n dẹ̀ organize pé òkè o, ẹ lọ bá gbalé. Even bàbá ló tún gbé mọ́tò sílẹ̀ tán lọ fi kẹ́rù ẹ̀. Ọkùnrin ni o, ọkùnrin ni o, ọkùnrin ni. Bàbá ló tún gbẹ́rù sílẹ̀ tán lọ fi bá kẹ́rù ẹ̀, tán lọ fi gba ilé.
Tí TikTok bá sá lọ, ẹ tètè lọ sórí YouTube, máa wà lórí YouTube. Wọ́n report page mi gan, wọ́n report ẹ̀ gan seriously, but tó bá ti lọ, ẹ jẹ́ ká lọ sórí YouTube, ẹ máa rí mbẹ Rotimi Daniel FP Equity. Wọ́n flag gan. I don't know what they are afraid of. Nígbà tó bá ti threaten mi pẹ̀lú hired assassin and everything lọ, wọ́n á máa wá flag mi lórí show mi. Mo sọ fún jọ́nà lọ́hùn nǹkan tẹ́mi fi dá lóhùn toró dìídì send fọ́tò ẹ̀ pé kémi rojú òun kí n tó save fọ́tò ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo dá lóhùn tán, ó wá sáré delete fọ́tò yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ́nà.
Ilé tó ṣe gbà fún tán lọ kẹ́rù ẹ̀ síbẹ̀. What are you talking about? Ó sọ̀rọ̀ lọ sí ibi àwọn nǹkan gidigidi tí àwọn people yìí ti ṣe, ó wá lọ ń frame up. Ó ló jẹ́ kí n sọ wípé èṣù ló gbé ẹ dìde. Rotimi Daniel, èṣù ló gbé ẹ dìde o. Lọ stop ẹ. Tó o bá stop ẹ, ṣé o mọ àwọn kan sọ fún ẹ, o kò fẹ́ para ẹ dànù ni.
Ṣé ti gbọ́?
Torí àwọn bàbá bàbá tó ń sọ̀rọ̀ sí i, ṣé o rí, by the time tí Ọlọ́run wọn bá dìde sí ẹ, by the time tí Ọlọ́run wọn bá dìde sí ẹ, ẹni tí ò àfi tó o bá lọ́lọ́run, mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá yẹn lọ́lọ́run.
Ẹni tó rò threat mi pé wọ́n fẹ́ pa mí, ń máa send nọ́mbà ẹ̀ sí wa. Ẹ máa bá mi save ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, so that ẹ mú dání, so that tí n bá ti wá sí Nàìjíríà, tí nǹkan kan bá ti ṣe mí, ó ti ní ọmọ bàbá Ezekiah, ọmọ Olúalọ́ lòun, so ẹ bá mú, ẹ bá mú àwọn tó dárúkọ nínú fídíò yìí. N máa sọ tá a bá ti play voice note tán ní tèmi náà fi respond sí, n máa wá send number ẹ̀ síta so that tí nǹkan kan bá ti ṣe mí, Ẹ gbàgbé pé bóyá wọ́n wọ kọ́là, wọ́n fúnra wọn ní position ní CAC yìí tí wọ́n ń ṣe gangan lẹ́rìí, because ẹnu ara ẹ má gbàgbé wípé last week ni mo sì play voice note eléyìí tó lóun sọ pé bàbá Ezekiah fẹjọ́ sùn wípé ká lóun wà nìbàdàn níjọ́ náà lọ́n pé èmi ò ní di alẹ́ ọjọ́ iṣẹ́. Rántí voice note yẹn sì wà lọ́wọ́ mi kó tó di pé wá ń bẹ̀bẹ̀ later. Another one tó lè ní ordained pastor lòun nínú CAC. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́run, torí ntí Ọlọ́run tí wọ́n ti ṣe nínú ayé tiwa yìí, ah, no, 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 lọ stop ẹ. Ah, kò ṣá tó kò tiẹ̀ bó bá tiẹ̀ ṣàánú ara ẹ, ṣàánú àwọn generation tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, kó má forí ara ìgbà ègún, ègún tí ẹnikẹ́ni ò lè bẹ́ wẹ̀ dànù. Má lọ forí. Èmi fẹ́ràn ẹni mo ṣe ń advice ẹ. Ó bá dẹ eléyìí tó ń ṣe yìí, o tí ì ṣètò eléyìí táwa àwa ti na pásítọ̀ rí náà. Ṣé wọ́n o tí ì na pásítọ̀? Àwa yìí ti na pásítọ̀ rí lórí pé wọ́n preach fún wa ta ní kí ló dé, ṣé agídí lèèyàn fi ń gba Jésù ni? But ìgbà tó tó àkókò fúnra ara Ọlọ́run ló kì wá mọ́lẹ̀. Eléyìí tó ń ṣe yìí, ò tí ì ṣètò, ò tí ì ṣètò sọ nínú Bible tó padà di Paul. Àwọn bàbá bàbá tó ń sọ̀rọ̀ sí in Christ Apostolic Church, lọ stop ẹ̀, Rotimi Daniel. Tó bá dẹ̀ stop ẹ̀, like I said, mo máa kó àwọn bloggers jáde fún ẹ tó máa fún ẹ tán back to back. What are you talking about? Kí ló ń worry ẹ?
A ti rí sí àwọn bloggers wọn through àwọn tán láwọn wá darapọ̀ mọ́ Fàjà, ṣùgbọ́n tí wọ́n rí Fàjà ṣe nǹkan kan fún. Ṣé ti ríbi tán ti wá báyìí? Ẹ jẹ́ àmọ́ gbọ́.
Worry ẹ, Rotimi Daniel? Go and stop it.
Àwọn olórí burúkú.
Tí o kàn rò pé o kàn lè máa fi àwọn bàbá bàbá, o kàn lè máa fi wọ́n cast cruise lórí ẹyin social media ni.
Tó péré.
Ah, no, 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 lọ stop ẹ o, lọ stop ẹ o, lọ stop ẹ. Mò ń tó bá jáde fún mi on video, torí kò kí ń pẹ́, o máa ti go online. Jáde fún mi, mo ti ń follow ẹ. O bá ti ń jáde báyìí, lèmi náà máa jáde fún ẹ. Màá wá kó àwọn bloggers jáde, wọ́n máa fún ẹ back to back. Lọ stop ẹ, kó wá nǹkan míì ṣe. Yé sọ̀rọ̀ sí àwọn bàbá bàbá. O tún lẹ́nu, o tún láyà láyà, o tún sọ̀rọ̀ sí Olúkọ̀yà. Ah, ọmọ ìgbé ni ẹ, ọmọ ìgbé. O tún sọ̀rọ̀ sí Dr. Olúkọ̀yà, òun bá bàbá yẹn wípé how market. Ah, no, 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 o ti sọ́rí máa pàtà. Ọlọ́run gbọ́, o ti larí máa pàtà, o ti la.
Sister Àjọkẹ́ Adébíyì, please, I need your WhatsApp number mi. Tẹ́ bá ní paper àti pen níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section kí n lè sáré pè fún yín. Ṣe gbọ́? And anybody tó bá darapọ̀ mọ́ alátòrí Instagram, Facebook or YouTube tó bá fẹ́ dá sétò yìí lénìí, the WhatsApp number is +2348092906250. Anybody tó bá wà ní orí YouTube, my WhatsApp number is +2348092906250.
Ajá tó máa sọnù ní ajá ni ẹ tó máa sọnù. Àwọn tó ń blow whistle sí ẹ pé kó stop ẹ tó fẹ́ gbọ́, ajá tó máa sọnù ni ẹ tí ò kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ajá tó máa sọnù tí ò kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ìwọ ń sọ̀rọ̀ sí Christianity. Christianity wọ́n ń sọ̀rọ̀ sí yẹn, tí ò bá sí ti Christianity, tí ò bá sí ti Christi, go and read your Bible. Tó bá ìyẹn, tó bá tiẹ̀ ní Bible, First Timothy chapter 1 verse 15, ó ní òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi Jésù wá sí ayé láti gba àwọn ẹlẹ́ṣẹ̀ là, nínú ẹni tí èmi jẹ́ pàtàkì. Lára àwọn tí Jésù gbàlà, lára àwọn tí Christianity gbàlà, ó ní èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Èṣù wá gbé ìwọ dìde, òun gbógun ti Christianity. Ló jẹ́ kí n sọ wípé èṣù ló gbé ẹ dìde from pit of hell. Èṣù ló gbé ẹ dìde from pit of hell. How old are you? Ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé o kàn fẹ́ para ẹ dànù? O kàn fẹ́ kú for no reason? Kọlọ, because Ọlọ́run bàbá yìí bá máa tó bá ń ṣe pé Ọlọ́run bàbá yìí jẹ́ Ọlọ́run aláàánú, á kàn sún àrà, wàá kàn kú just for nothing. Má para ẹ dànù náà, má para ẹ dànù náà. Ah, lọ stop ẹ, Rotimi Daniel, just because I love you. Reason tí mo ṣe ń sọ fún ẹ nìyẹn. Tá Ọlọ́run àbàbá yìí bá bínú sí ẹ, ah, àwọn tí ò mẹ́ àtàwọn tó ń tì ẹ́, àwọn tẹ́jọ fallen angels, tẹ́jọ gang up, tẹ́ gang up, tẹ́jọ ń frame up àwọn lies, tẹ́jọ ń cook story, wrong story against àwọn bàbá bàbá yìí. By the time tí ìdájọ́ Ọlọ́run bá dé sórí ẹ̀, wọ́n á pity ẹ̀, wọ́n á pity ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, Muyideen Àgbàlá Gabriel. Àwọn tó tì í gbà yẹn, ṣe wọ́n ti padà lẹ́yìn, wọ́n ti padà lẹ́yìn ẹ̀sìn. Àwọn tó tì í pé kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, kínní kan, àwọn máa ràn ẹ́ lọ́wọ́. Àwọn tó tì í gbà yẹn, wọ́n ti padà lẹ́yìn ẹ̀. Àwọn tó ń tì ẹ́, Wọ́n ti gbàgbé wípé ayé ló máa ń sọ fún yàn pé máa jó lọ. À ń wẹ̀yìn, ìgbà tó bá máa padà wẹ̀yìn, ò ní rí anybody. So lọ ṣọ́ ara ẹ̀. Wọ́n ní tó bá kọjú sí ẹ kó ta Rótìmí Daniel, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá ku ìwọ nìkan kó tún èrò ara ẹ pa. Yé sọ̀rọ̀ sí àwọn bàbá bàbá in Christianity mọ́. Lọ stop ẹ, lọ stop ẹ o, lọ stop ẹ. Mélòó lè ra ẹ tó lárùn yọ̀ ń lẹ́nu? Ah, lọ stop ẹ o. Àwọn bàbá bàbá tó ń sọ̀rọ̀ sí, wọ́n lè ran gbogbo ìran ẹ, wọ́n lè rà á, wọ́n máa ra ìran ẹ, ìran ẹ, ìran ẹ, your generation to fourth generation. Wọ́n lè ra ìran ẹ tá a máa bọ́ ìran ẹ, tá a máa bọ́ family ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kí ló ṣe ẹ́?
La kí ló rí yìí? Àpáta ayérayé ṣe ibi. Ẹ jẹ́ kí n pe nọ́mbà ẹ̀ síta kí gbogbo yín lè mọ̀. Tí n bá ti wá sí Nàìjíríà, tí wọ́n bá sọ wípé àwọn kan àtàkà Awíkòkó wọn pa, arákùnrin wà lára àwọn tẹ́ ẹ kọ́kọ́ máa mú. Máa pe nọ́mbà ẹ̀ síta, nọ́mbà the other man yẹn náà máa pè síta.
Wọ́n lè rẹ́yìn.
Ẹ jẹ́ kí n tiẹ̀ jù síta, ẹ jẹ́ n jù síta káwọn ọlọ́pàá.
Wá sí wọn lọ́kàn, Ọlọ́run máa gbẹ̀mí wọn ni.
Ẹ jẹ́ kí n pè síta.
Ẹ̀rọ ilé ìkẹ́ olóòrùn lélẹ́yìn náà ìṣàní.
Mo ń bọ̀, bàbá mi.
Ẹ̀rí bóyá ń sọ̀rọ̀.
Màá pe nọ́mbà yìí síta. Ó ti sọ pé ọmọ Ezekiah lòun, ó dẹ̀ sọ pé ọmọ Olúalọ́ lòun, ó dẹ̀ sọ pé ọmọ Olúkọ̀yà náà lòun. N máa pe nọ́mbà yẹn síta ń sìn. Ẹjọ́ ẹ bá ń dì mú, torí wípé wọ́n ní ilé bàbá ọmọ ò kì í ba ọmọ lẹ́rù, ẹni tí ò bá jẹ gbì ò kì í kú gbì. Ìyẹn táwọn èèyàn fẹnu ara wọn sọ tí wọ́n allege lórí live video mi, mò ń gbé síta tí ó dẹ̀ sí ní tí ó ṣẹlẹ̀. Àìrò àwọn tó wá bá mi sọ irú eléyìí tí mo kọ́kọ́ fẹ́ play yẹn, ó yẹ kí n ti gé orúkọ ẹni yẹn kúrò, ṣùgbọ́n mi ní ever change voice yẹn. Irú àwọn làgbáyé já olórí burúkú tó ń ṣòṣì káàkiri bí ẹran aṣẹ́wó àdàgbàjẹ́ ráìfù, irú wọn lẹgbọ́ tán ní bloggers pé àwọn máa kó bloggers jáde fèmí. Ẹ lè imagine, this is what has been going on in Christianity for so long that when somebody comes up to challenge the status quo, they now bring ẹni tó bá dẹ̀ lẹ́bọ lẹ́rù náà ń kó blogger. But irú àwọn bloggers tá à ń sọ yìí, who are they? Àwọn tó ń fún lówó láti máa spread the lies against anybody who stands up against them ni. Now, this guy's number, orúkọ tó gbé jáde, I think is Pastor Taiwo ní Christ Apostolic Church. Ẹ jẹ́ bá ń kọ nọ́mbà ẹ̀ sílẹ̀: +2348067496532. Màá tún pè: +2348067496532, because mo rántí pé ó sá lọ ń gbà yẹn, ó block mi torí mi ní parọ́, èmi náà dá lóhùn dáadáa. +2348067496532. Nọ́mbà ẹ̀ nìyẹn. Tí nǹkan kan bá ti ṣe mí, tí n bá ti wá sí Nàìjíríà, èmi yá wá tiẹ̀ wá rìn máa yan fan dancing. This is the second person apart from àwọn the other ones tí wọ́n ti torí Ezekiah Olúalọ́ àti other pastors tí wọ́n ti torí ẹ̀ wọn tí wọ́n threaten life mi. Ó ní bọ̀bọ̀ kan náà tó jáde, ó dìídì ṣe fídíò yẹn ni. Fídíò yẹn wà ń bí báyìí. Mo ní fídíò wà lára ń ta submit sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ ara ilé yín tá a gbé lọ sílé ẹjọ́. Ìtọ̀ tèmi bá wá sí Nàìjíríà o, ntójú tèmi bá ti rí kí n faramọ́. And this is what has been happening in the body of Christ. Now, ẹ jẹ́ ká mú ní kọ̀ọ̀kan. You said I am waging war against Christianity. I may not believe in Jesus or Christianity again because I know better now, and I'm very proud to say it anywhere. But you said I am waging war against Christianity.
I spoke about a Redeemed pastor tí mo fún lówó for spreading humanity látòrí oko ẹ̀yìn nǹkan oko ẹ̀, ó tún máa fáwọn church members, which is supposed to be the primary responsibility of the head tẹ́ ń kówó lọ láti Redeem. You people didn't say anything about that. Number two, I made a video to acknowledge the humanity in the likes of Pastor Mfon Eskor of City of David of those days. How many of you lè rántí Pastor Mfon Eskor? I spoke so highly of him, how he taught me what humanity is. And on that day, on that Sunday, it was the first Sunday after tí àwọn choristers wọn, tí choir wọn dé láti UK. That was when this song was raining. "I got my mind made up and I won't turn back, 'cause I wanna see my Jesus someday." Ẹ rántí orin yẹn? They were the first choir that did that song in Nigeria. It was beautifully done. I remember it was after that song, "Goodbye world, stay no longer with you. Goodbye pleasures of sins, stay no longer with you. I made up my mind to go God's way the rest of my." Ẹ rántí? That was when Pastor Mfon Eskor was supposed to come on stage for his preaching. When I talk about City of David, you people don't even know anything. Back then in City of David, I'm talking about 2000, 2001. Gbalasa báyìí ní service. Kì í ṣe onígbọ̀rọ̀ báyìí, horizontal level ní kẹ́ lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. In City of David back then, inú mi dùn pé light up mọ ohun tí mò ń sọ. People will not even switch off their vehicle engines kí AC yẹn máa kó máa run. Àwa wọ service ǹjọ́ yẹn. "Goodbye world, I stay no longer with you." There is what Pastor Mfon Eskor held so close to his heart. They called it a Can Can Sunday. A Can Can Sunday was a program in Redeem selective parishes nígbà yẹn that members will donate aṣọ, they donate oúnjẹ, and we go to suburbs to feed people, to clothe people. Àwọn tó jẹ́ medical doctors láàrin wa ńgbà yẹn, they will help àwọn nurses, everybody. If this has been the tone of Christianity all the way, somebody like myself wouldn't have had any issue with anybody. I'm explaining now when they say I'm waging war against Christianity. Àwa dé service ǹjọ́ yẹn. Pastor Eskor wá sọ pé kí gbogbo wa dìde. Àwa dìde lórí ẹsẹ̀ wa. You know, ah, God has been good to us in this church. God is beautiful. God is this, God is that. Please, can you even assess your neighbor? Let's show the glory of God. Tán bá dẹ̀ láwọn èèyàn ń wọṣọ, àwọn èèyàn ń wọ gold. Come to City of David sẹ́. Òdòkó bá bẹ́ẹ̀ lòmíì rí olóko daddy ẹ̀ tóbi. Kí ni measurement oko daddy ẹ̀? Kí ni measurement oko ẹlòmíì? Ah, ariwo kọ́ ni music. Ní ìdúró ẹ̀ka as at 2001 tí mò ń sọ yìí, ìdúró ẹlòmíì as at that time pẹ̀lú gold tẹlòmíì gbé sọ́rùn pẹ̀lú ẹlòmíì worth millions àti ìsọmọ́tò tẹlòmíì gbé wá síta. Àwa náà máa ń ṣe kúbẹ́kúbẹ́ náà because mo rántí pé Porsche 928 tèmi àti cousin mi máa ń gbé lọ sí church ńgbà yẹn. Tá a bá gbé Porsche 928, a máa gbé BM 7 Series. Now, bóyá ní gbogbo Lagos ńgbà yẹn, Porsche 928 shouldn't be more than bóyá àwa, bóyá àméjì ọ̀ mẹ́ta péré là ní. So àwa náà máa ń bùgà burgundy colour ni. So wọ́n wá ní ká assess ara wa, your gold, your suit, your kìíní, àwọn èèyàn ń kàn ní. Pastor Francisco wá jókòó, wọ́n wá ṣàlàyé pé the Tuesday before that Sunday, a bus came into the church. Àwọn tí rò pé ó gbé bags oúnjẹ wá oríṣiríṣi, àwọn làwọn ń direct driver yẹn, park báyìí, park báyìí. Nígbà tí wọ́n máa ṣí ilẹ̀kùn mọ́tò yẹn, gbalasa báyìí ló wá di bóyá half bag or one quarter Bag of rice. And I think from what he said, if I remember well, wọ́n mẹni tó sọ pé ẹni ilé ó lè bọ́ odidi abúlé. Please get out of this compound. Àwọn kan slang ilẹ̀ kan. How can we be singing "I got my mind made up and I won't turn back"? And to feed the poor with the resources God has blessed us with, it will be a difficult, we should be ashamed of ourselves. He was saying all of these things, he was weeping like a baby that he couldn't control himself. Pastor Mfon Esco, he is late now, but his legacy in the life of somebody like myself lives on. So he's not dead, he's still alive. CAC has a university. Ẹ̀yin àgbà mélòó lẹ wà nínú CAC tẹ́ jókòó ti owó yẹn lórí? Gbogbo ọ̀nà tó wọ́n ń gbà wọ CAC, ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Now, mo dẹ̀ ṣe nǹkan kan, mo sọ nǹkan kan nínú fídíò mi níjọ́ náà lọ́hùn bí few days ago. Mo ní ọmọ tó bá ti mọ ọwọ́ wẹ̀ nínú àwọn nǹkan tẹ́ pè ní church yẹn àti denominations yìí, á bá àgbà jẹun. Mímọ ọwọ́ wẹ̀ yẹn kò míì wípé ìwà gidi o. Ẹni tó bá ti lè ṣiṣẹ́ burúkú, gbogbo àwọn bàbá ẹ̀ máa mú lọ́rẹ̀ẹ́, ọmọ wọn ni. That you could come out, ó ní tó jẹ tẹ́lẹ̀ kókó tó come out boldly láti threaten life mi. Now, that being said, lórí ọ̀rọ̀ Christianity, you said mélòó lè rà mí tèmi wá ń dárúkọ àwọn bàbá yìí. In the first place, who are these men tí Rúmi bá ń sọ̀rọ̀? Gbogbo àwọn tó dárúkọ yìí, apart from bóyá Olúkọ̀yà tó ní PhD, bóyá ní microbiology, whatever, bóyá ó ṣe masters or ó ṣe PhD, ẹ jẹ́ kémi náà gbé gbogbo certifications mi sẹ́gbẹ̀ẹ́ tolúkọ̀yà, so èmi àti Olúkọ̀yà lè sọ̀rọ̀ bọ̀ níṣojú àwọn bàbá mi fi ṣe ti pride. Ìwé gangan kọ́ lọ́gbọ́n, ṣùgbọ́n ó dá pé mélòó lè rà mí lẹ́gbẹ̀rún àwọn bàbá Ezekiah. Ó ò ní wá mọ́ níwọ̀ Táíwò yìí, ó ò ní jẹun tí ó yù ẹ́. Tí ìbá ṣe wípé Nàìjíríà tó gbolè tó gbọ̀lẹ̀, olórí burúkú yín ní àwọn bàbá yín nínú Olúwa, wọ́n ṣe fẹ́ ní báyìí, wọ́n ṣe fẹ́ ní báyìí. I will use the illustration of the movie tí wọ́n portray nínú Owó Blow. How many of you still remember Owó Blow? Fẹ́mi Adébáyọ̀, who grew up to be Ogogo, as a friend of Yinka Quadri, whose father was Pa Kasumu, tí wọ́n rán bàbá ẹ̀ lẹ́wọ̀n torí wípé kò ní ṣe nǹkan burúkú òṣìṣẹ́ ìjọba. Èyí mélòó lẹ rántí Owó Blow part one, part two, part three? Ẹ lọ tún movie yẹn wò to understand what I'm saying today. The elder sister of Femi Adebayo in that movie was Bimbo Akintola, if so many of you don't know. And I think Uncle Lanre Balogun was the boyfriend tó deceive wọn. Or bóyá kí lorúkọ Jibola something, I can't remember the guy's name, tó deceive Bimbo Akintola nínú movie yẹn, tó fún lóyún, tó yẹn ṣe tó gbabẹ̀ kú. Now, Femi Adebayo grew up to become Ogogo. He joined the band gang. Go and watch that movie. They gave us every reason why Femi Adebayo decided to become an armed robber. But ó pa àwọn kan lẹ́kún jayé ni. And he became a philanthropist. He became a philanthropist. Ogogo something, Ogogo that, ó tún ní tó ń ṣe fáwọn arúgbó. Thank you so much, Honey Mix. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ṣèrántí movie tí mò ń sọ fún yín, kí ẹ rántí ọdún tá a ti wò, but it's still in my memory. Just like Hostages, just like Fugitive, just like Uncle Tunde, Daddy Tunde Kelani's movie, Oleku. Gbogbo àwọn movies tá a wò lọ́dún náà lọ́hùn, you will remember they were lovely movies. Now, in that movie, Ogogo became husband to Ireti of blessed memory. Ẹ̀yin mélòó lẹ rántí ẹ̀yà àǹtí Ìrètí? And things were going on until ìgbà táwọn akẹgbẹ́ wọn, àwọn Yínká Quadri and co, tí wọ́n ní ọ̀rẹ́ àwọn ni olè ní wọ́n mú wọn, kinní kan kinní kan, Boy Alinco inclusive. Do you know that ní abẹ́ òfin, Ọmọ ò ṣe àgbàfo ń kaṣọ wálé. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, under the leadership of the new IGP Ọlá Dadi Ọlátúnjí Dìsù, ẹ níṣẹ́ láti ṣe. The first iṣẹ́ tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe is kí gbogbo yín tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, kẹ́ ẹ jẹ́ kí ẹ̀rí ọkàn yín kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ padà. Ẹ̀rí ọkàn yín, without ẹ̀rí ọkàn, ẹ kàn ń káṣọ sọ́rùn ni o. I'm telling you the truth. The reason why Ogogo in that movie, ìdí tó ṣe gbógun jẹ in the end was because ó mọ̀ pé ẹni tó bá ti ṣẹ̀, ó di dandan kó fi gbé e. Now, ó sọ wípé mi sọ àwọn nǹkan dáadáa táwọn bàbá ẹ̀ ṣe. In the first place, iṣẹ́ wo ni àwọn bàbá ẹ̀ ṣe láàárọ̀ ọjọ́ ayé wọn? Ìwé wo náà kà? Wọn kàwé, yes, kì í ṣe gbogbo èèyàn ló lé agbára láti kàwé. But let's talk about pé èèyàn kọ́ṣẹ́, ó dẹ̀ ń ṣiṣẹ́ rẹ̀, ó dẹ̀ ń help àwọn èèyàn. You are telling me today that if I am scamming, just like so many of your favorite bloggers or human rights, whatever, tán láwọn ń ṣe human rights, that they could afford to buy vehicle of 2025, 2020 and everything without a job. You are telling me that if I happen to be scamming people today, but as long as I'm using the money I get from the proceed to help others, I am doing the right thing. Is that what you are telling us? That the same Baba Ezekiah tó ní pé à ń sọ̀rọ̀ ẹ̀, Baba Ezekiah said it on his page pé ọ̀rẹ́ àwọn kọ́lé, ó wá kọ́lé yẹn sí bíbá ẹ̀, ẹni tó wá jẹ́ níbọ̀ wọ́n wá ní ilé yẹn ti wọ percentage of the ilé yẹn, ó ti dúró, ó wà lórí ilé àwọn. Bàbá Ezekiah láwọn dẹ̀ pé àwọn èèyàn láyìíká, ó yẹ jẹ́ ká pray, jẹ́ ká ti ilé, ilé dẹ̀ move. Taiwo, you didn't see that video to first and foremost hide your shamelessness kó tó wá bárù mi. Bàbá Ezekiah pray sí ilé, ẹ move ilé. Mo rò pé lórí burúkú ni gbogbo yín. The reason why we respected elders when I was growing up and why any elder should be respected in this our generation is when that elder is truthful. He's a person of conscience. Respect is not commanded, it is earned. Olúalọ́ tó dárúkọ àtúngbùdọ̀ máa sọ case ẹ̀ mọ́ toró wà ní court. All of you know what is happening. Olukoya came up and said he prayed on water. Water yẹn di manna water. Oyún tí ò lórí, ó dẹ̀ wọ́n lò ó, oyún yẹn dẹ̀ lórí. And you said Awikoko is waging war against Christianity.
Due to ill health.
Awikoko is waging war against Christianity. What is Christianity? Mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò kan lánàá tí mo ti ń play àwọn praise and worship kọ̀ọ̀kan. Mo mọ̀ọ́mọ̀ ṣe ni. Bí mo dẹ̀ ṣe ṣe, mo sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. Àwọn kan ti máa ní, "Ah, Rótìmí ti gba Jésù lólúwa tó lùgbàlẹ̀ orin tó ń kọ." Mo dẹ̀ béèrè question kan after that song. Mo ní, "Ẹ dúró ná, is it the same Jesus tán gbélé wa lọ́wọ́ in the 70s, 80s, 90s lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ tó ń wọ bàǹtẹ́ sábẹ́ suit yìí, ṣó lẹ́sìn ṣe ṣá?" That your Jesus is now so useless and the only part where he's useful is where you can threaten people. Is where you can threaten people with that Jesus. Kẹ̀dẹ̀ ló ayáda assassin, kẹ́ni pé ẹni yẹn kú o, kẹwàá ní Jésù ló pa á, kẹ́ni Ọlọ́run bàbá yín ló pa á. Bẹ́ẹ̀ ṣe fàwọn bàbá yín nínú Olúwa dúnkokò mọ́ mi tó, ọmọ ta ló ń kú? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká sòótọ́ rẹ̀, jẹ́ àdásílẹ̀ ká tún ṣá. Ta ló ń gbọ́mọ gbìnú yín nínú nǹkan lára àwọn bàbá yín nínú Olúwa? Èwo lọ́mọ ẹ̀ jẹ́ class one? Àkàn gbọ́dọ̀ máa fi irú yẹn búyàn ni. Àwọn ọmọ abirùn yẹn, ṣé bí ìkan lára àwọn bàbá yín, ọmọ ọmọ ẹ̀ class one ni. Ọlọ́run tẹ́ fi ń dúnkokò pé yín ó pa mí, Kò rí irú yẹn wò. Wọ́n dẹ̀ ń fi orúkọ Ọlọ́run yẹn, wọ́n fi ń gba owó, wọ́n fi ń ra private jet, wọ́n fi ń kọ́ oríṣiríṣi káàkiri. Mo rò pé olórí burúkú ni gbogbo yín. Your Jesus will leave everything happening to those people who love him in Nigeria, who love him so much, even to the point of pay to buy, that a woman could say it on an interview pé tí wọ́n bá fi 10 million lọ, òun á mú Olúkọ̀yà, òun á fi 10 million yẹn lẹ̀. Does that not tell? Some of us look at that video and boo woman yẹn now, but on the other hand, ó yẹ kí ojú máa ti Olúkọ̀yà now that people love you this much, but you cannot impact their lives positively apart from feeding them with unfounded stories. The same Olúkọ̀yà ló sọ fún wa in Christianity tell and fight against Christianity ló hàlá Olúkọ̀yà láti sọ wípé àwọn armed robber. Ó yẹ kí ọlọ́pàá béèrè lọ́wọ́ Olúkọ̀yà pé àwọn armed robber yẹn, wọ́n fẹ́ mọ̀ wọ́n, ibo ló ti ṣẹlẹ̀ ní ìlú tó bá jẹ́ pé orí wa pé tamọ́ tá à ń ṣe tí ọlọ́pàá ò ní price. Where justice doesn't have a price. Where conscience doesn't have a price. And that's the reason why so many people find it hard to believe pé bọ̀bọ̀ ẹ̀ ní tó ẹ gbàgbé. Wọ́n dẹ̀ ti gbé mi yẹ̀wò títí, wọ́n ti fowó lọ̀ mí títí. If it is all about Christianity, why will I be offered ₦200 million ní 2024? Mo dẹ̀ sọ fẹ́ni ẹ pé the only reason tí ẹ ṣe ní gbé ọmọ gbìn ni wípé kẹ lórí nọ́mbà láti fi pè mí. Ẹ má hide nọ́mbà mọ́. Tẹ bá mọ̀ pé tó bẹ̀ pọ̀, ọmọ Jésù nìyí, ọmọ Jésù ni ẹ dẹ̀ lórí láyà. And all of these things tẹ́ ẹ̀ ń ṣe nínú body of Christ, Jesus allows it, and that is why tó jẹ́ pé tá a bá perí, a lè perí ìkòkò ká má porí ajá tán fi sè é. Àmọ́ wọ yín, àmọ́ wọ Jésù yẹn ni. Bàbá Tọ́pẹ́, Tọ́pẹ́ tó ló tó ní ẹran ti Pastor Thompson, Tọ́pẹ́ táwọn ayẹnugíga ń gbé káàkiri ńgbà yẹn, tí lágbàáyé já tó plant sọ́dọ̀ mi, tó ní tó gba gbogbo evidence Ìyá Ìjẹ̀ṣà lọ́wọ́ ẹ̀ láwọn olórí burúkú yìí. Bàbá Tọ́pẹ́ yìí, tẹ́ ẹ bá gbọ́ lórí live video tá a ṣe ní last year, ó ní bàbá òun ló kọ́kọ́ fi ọlọ́pàá mú òun torí òun fẹ́ bà lórúkọ jẹ́. Ó mì pé bàbá tó bí Tọ́pẹ́ wúlò ju Jésù lọ dàbò lórí burúkú tiẹ̀ ní gbogbo yín ni. What am I even talking about? Tọ́pẹ́ said it lórí live video mi wípé bàbá òun ni the first person. Mo ṣe ní voice note yẹ, bàbá òun ni the first person tó kọ́kọ́ fọlọ́pàá rẹ̀ sọ pé ó lè ní òun fẹ́ bà ń lórúkọ jẹ́ ládùúgbò gbogbo nǹkan tóun ṣe fún ẹ lọ sí school olóòlò wá ń ṣe pàtà, òun jalè kiri, ó lè bà mí lórúkọ jẹ́, ẹ̀yin ọlọ́pàá wá arrest ẹ̀. Tọ́pẹ́ said it on our live video. Then I can boldly serve such a person than serve your Jesus that allows all this madness. Tẹ̀lé dúró sórí altar tẹ pè níbi mímọ́. Nǹkan ń pè ní altar nígbà táwa kéré, cleaning lásán, ẹ máa gba permission ni, because we had the mindset pé ibi mímọ́ ni àgbùdọ̀ ṣeré anyhow débẹ̀. Olórí burúkú yín bàǹtẹ́lẹ̀ máa ń wọ̀ wọ orí altar yẹn lé nísìn. Ẹ wá là ń wage war against Christianity. So you are telling me if I hurt some people just like Shina Rambo, just like kí lorúkọ máa yìí náà, Káyọ̀dé Williams or whatever. Wọ́n ní olè làwọn ń gbà kan, ó dẹ̀ láwọn tán pa ń gbà yẹn, bóyá bí tán ti ń jalè as a result of pé bóyá wọ́n jalè, bóyá bọ́n ṣìṣe ẹni yẹn tí ẹ ti bàjẹ́ ní ẹni yẹn ti kú gbé. But tí wọ́n bá dùn tán wá ń fowó yẹn ṣe nǹkan gidi, you are telling me that it is okay like that because nǹkan tí wò lórí burúkú ìwà sọ nìyẹn. Finally, torí àwọn tó bá fẹ́ sọ̀rọ̀, ó sọ pé who is Rotimi that is talking about this man? Who was Jesus when he was talking against the Pharisees and Sadducees under the circumstances that those stories are even real? Who was Jesus? Ọmọ ọdún mélòó ni Jésù? Yet he stood up against powers that be. Enough is not, my house shall be called the house of prayers and not the house of den. Den robbers ní gbogbo yín nínú àròlúwa. How can you justify the fact that somebody is using Bible to make millions? Nínú millions yẹn, what percentage owó ló jáde Tẹ́ fi help community, tẹ́ fi help àwọn èèyàn. We are talking about where 100,000 people are watching your program. Wọ́n wá mú ẹnìkan, wọ́n wá sọ wípé wọ́n help ẹ̀. Ṣó lórí burúkú nìyí ni? Gbogbo ẹ̀yin bàbá bàbá nu ṣe sí tẹ̀ dẹ̀ ń threaten mi, tẹ̀ ń ráwọn èèyàn á pé kán máa wá threaten life mi. Ó kù díẹ̀ fún yín. Ẹ̀ ń threaten life mi, ẹ̀ ń pòwe fún mi. Ẹ̀yin kan jákujàku rádaràda yìí. And finally, this voice note tẹ́ gbọ́ yìí, it proves what I've been saying. Gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀ tó jáde láti CAC yìí, academic qualifications wo náà ní apart from theological certificates? Ìmí ìgun òṣetán bọ̀, ṣùgbọ́n torí pé ó mọ àwọn bàbá àgbàlagbà yẹn, wọ́n á sanwó, wọn á ló ti di prophet. Aṣáàdẹ̀mẹ́ tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún kan lára àwọn pastors yín tí wọ́n dé àlẹ́jì pé bàbá àṣàlẹ̀ yẹn nude ìkan lára àwọn tó jọ ń kọrin ó wà lọ́wọ́ ẹ̀. Nfa wọ́n ti send number prophet yẹn sí mi tí wọ́n ní bàbá àṣàlẹ̀ yìí ni ó gbà lọ́wọ́ ọkọ ẹ̀, tí nude woman yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, títí tiẹ̀ náà wà lọ́wọ́ woman yẹn. Ṣé bára àwọn bàbá àṣàlẹ̀ yẹn náà ni tá a gbọ́dọ̀ mọ dárúkọ wọn? Tọkọ woman yẹn bá jẹ́ tiẹ̀ wá bá mi sọ̀rọ̀ lọ́la, tó bá fún mi ní evidence, wọn bí mi dá kí n mọ̀ gbé síta, máa gbórúkọ yín síta. Ẹ̀yin báwo? Ẹ̀yin olùṣọ́ lórí burúkú aláìbá. And this is an evidence to show you that ìwọ tó lóò kàwé, tó lóò wà ní CAC lẹ́nìí, tètè sáàsálà fẹ́mi ẹ̀. Àwọn tó ń ṣògo lórí ayé yín, they are, I can't even begin to describe them now. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ti fojú mímu hàn náà. Wọn ò kàwé, wọn ò dẹ̀ kọ́ṣẹ́. Ìwọ tó kàwé, tó tún kọ́ṣẹ́, ó wá ń kó owó ẹ̀ fún olórí burúkú yìí tó sọ wípé òun gún gògún ọ̀bẹ. Orí páyé ìwọ gan ló bàjẹ́, kì í ṣe wèrè yìí. They didn't go to school. They couldn't even study anything. They couldn't go and learn any trade. All of a sudden, wọ́n kàn láwọn lọ sí theological school. Non-entities in theological schools. Lazy, good for nothing entities. And this is what we are promoting in Nigeria. And it will come back to haunt us big time. Olé mi ń darúkọ àwọn bàbá mélòó náà, àwọn bàbá ẹ̀ ló lè lọ sínú sí North kan lọ ṣe revival? Ẹ sọ fún mi, n tí ò bá fi lè mú kankan ní bí CAC ṣe lágbára tó pé fẹ́ lọ ṣe revival, torí Jésù ní pé ẹ lọ káàkiri, go ye into the world. Ṣé North kì í ṣe world? North kì í ṣe part of the world? Ẹ̀yin olùṣí olè aláyébàjẹ́ yìí. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ ni Jésù yín lágbára tó dẹ́ pè yín, tí ìpè yẹn dá yín lójú, tó jẹ̀jẹ̀ wípé tí Báìbù tún sọ wípé ẹni tó bá ń guide ẹ̀mí ẹ̀ ló máa sọnù, ẹni tó bá fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù torí òun Jésù, òun ló máa rí ẹ̀mí ẹ̀, he will preserve the life. Tẹ́ ẹ bá tó bẹ̀, tẹ́ bá mọ̀ pé ọmọ kọ́ ni gbogbo yín ní CAC, tẹ́ bá mọ̀ pé ọmọ kọ́ ni yín nínú Christianity, tẹ́ bá mọ̀ pé ọmọ kọ́ ni yín ní Redeem, ní MFM, anywhere, anywhere, ní ìfẹ́ mọ̀ ní Winners, tẹ́ bá mọ̀ pé ọmọ kan ní, if all of you are not bastard, go to the north and do your revival and let's see whether your Jesus is enough to protect you. Mo tún ti challenge yín lẹ́nu. Mo tún ti challenge yín lẹ́nu. We are not even inviting you to hospitals again. We know that your Jesus has failed on that aspect. Not one of you since 2021 that have been challenged. You bring your Jesus to church, to hospitals. But let's go to Sabo. All of you have been hiding. Now, this is another challenge to show us that truly God has called you. Ẹ máa give you testimony. Ẹ wọ́n wá fi ẹ bàbá Ezekiah give you testimony. Àwọn lọ minister níbì kan, wọ́n wá àwọn nìkan wá dá wà nínú plane. Is this what the name of Jesus is all about? All of you shameless, good for nothing entities. Ẹ wá ń travel lọ sábroad, ẹ lẹ́yìn ṣe administration. Àwọn wèrè tó wà lábẹ́ yín náà, torí pé àwọn tẹ́ ti bàláyé jẹ́, wọ́n máa wá sọ pé, "Ah, ìwọ náà, ìgbà wo ni o, ìgbà wo ni títèmi náà máa dé?" This is what Christianity is all about. You good for nothing entities. Ẹ dá wà nínú plane, and of what use is it to the body of Christ? Ẹ pẹ́ ń ṣe àtẹ̀símọ́nì yẹn pé wọ́n wá dá fi plane gbé yín láti wá minister. How many people remember your message that you gave that day? How many people, Baba Ezekiah? Torí kan lára àwọn ọmọ yín náà ló tún ti wá dúnkòkò mọ́ mi.
Àwọn tó dé allege nǹkan against yín, ẹ̀rù wa ń bà wọ́n. Àwọn èèyàn á ní pé ká má gbójú wọn síta torí wípé àwọn kan lè lọ pa wọ́n. Is this the Christianity all of you are seated then promote? Is this the Christianity that Jesus died for, the real tẹ ní Jésù kú fún? Then the death must have been a waste. Total waste if this is what Christianity, if this is what that death is all about, to accumulate wealth. Àtẹ̀yìn àti Jésù yẹn ní ẹ mọ̀ pasán ni. Because I know better than that Jesus, that my life is not all about wealth. My life should not be dependent on wealth. But why many people are affected by my being on planet Earth? Olórí burúkú ẹ wá sọ wípé Jésù yẹn ló gbà ẹ́ là. Máa bọ̀ l'abroad kó wá wo gbogbo àwọn tó ń hùwà bàjẹ́ ju títí ẹ̀ yìí lọ. Through normal psychological teachings and psychiatric appointments, they behave normal. Ìwọ ní Jésù ló gbà wọ̀là, àbí torí wípé o ti rí pé ayé ẹ ti bàjẹ́, ìwọ náà wá ló di bọ́ọ̀lì gé o lọ theological school, wọ́n wá sọ ẹ́ di pastor. You are in Nigeria today, you are still saying a Christian, that you are a Christian. All of you are good for nothing entities. Mo dẹ̀ mọ ohun tí mò ń sọ. Tẹ́ ẹ bá mọ̀ pé tó bẹ̀, ẹ tó gbangba sọ̀rọ̀ yẹn, ẹ kóra yín jọ, a máa sponsor yín lọ sí north. Èmi ìyá sponsor yín. Line of credit wà ń bẹ̀ tí máa tún gbà. Wọ́n á tún approve mi. Nígbà tí n bá jẹ gbèsè yẹn débi tó lára ní Rótìmí, kí ló ń fowó ṣe? Màá ní ẹjọ́ tí mò ń fowó ṣe lélẹ̀, ẹ gbé mi sáyé. Màá sponsor yín lọ sí north. Ẹ wà lọ́ndà ru àwọn Oyèdépò because they fly private jet. You think that is Jesus? What a failed generation. What a useless generation. That Baba Adeboye is going to Ijebu to minister. Wọ́n wá ń sọ̀kalẹ̀ nínú private jet. Olórí burúkú yín celebrate. Is this what Jesus' death is all about? Bible says he was going from one place to another, healing the sick, binding the brokenhearted, opening the eyes of the sick. Which one ni àwọn bàbá yín ń ṣe? Wọ́n sá kúrò Nàìjíríà sí, wọ́n wá ń lọ s'abroad, wọ́n ń ṣe program oríṣiríṣi káàkiri. Hallelujah challenge ní kìíní kan challenge. Your locality is in darkness. All of you should be ashamed of yourselves if you are under this man, especially you learned ones. Ẹ jẹ́ kí n fa àwọn ìyá wa tí ó kàwé sílẹ̀ tó wà lábẹ́ ẹ̀rọ àwọn Dẹ́kúnlé Epaphras àti Táíwò Òjó. Who is Táíwò Òjó? Níbi tí n bá ti ń sọ̀rọ̀, kì í ṣe tìgbéraga, ẹjọ́ ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Who is Táíwò Òjó? Kíru wèrè yìí máa ní pé mò ń dárúkọ bàbá àwọn nu Olúwa. Nígbà tí ara lọ́mọ Daniel tó sọ pé bàbá òun nu Olúwa ní Àgbàlá Gabriel, nígbà táṣìírí tán tún tán sí, ṣé Àgbàlá Gabriel, ṣé wọ́n ti distance ara wọn sí nísìnyìí? Ẹ̀yin olùṣó ń dọ̀tí aláyé bàjẹ́. Ẹ jẹ́ máa gbé wa sókè 2 2 minutes, 2 2 minutes. Máa threaten mi pẹ̀lú Jésù, máa threaten mi pẹ̀lú ayáda assassin. Ẹ̀yin olùṣe lórí burúkú ọmọ ọ̀ràn kíran, èmi wá ń bẹ̀rù yín. Nígbà tó ti dé Nàìjíríà, ẹ̀ mọ̀ wá mi kiri. Ilé bá bọmọ ẹ bọmọ lẹ́rù ni. Kò dẹ̀síkú tó máa pa àgbàlagbà tá à ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Èmi ti ṣe débi tó jẹ́ pé ìjọ tí kú gan bá dé, máa welcome ẹ̀ ni. Ẹ máa fi kú yẹn dẹ́rù bá ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ kó ọrọ̀ ayé jọ, tẹ́ ẹ bá yé àwọn èèyàn jẹ́ láti kó ọrọ̀ ayé. Ẹ̀yin lẹ́rú kú ń bà náà. Ẹ̀yin lẹ́rú kú ń bà, kì í ṣe mi.
Kudos to you, Rotimi. Rotimi Daniels Foundation for Peace. Rotimi Daniels Foundation for Equity. Ológo ọmọ ni Rotimi Daniels. Alálùbáríkà ọmọ ni Rotimi.
All right.
Rotimi Daniels.
Ẹ jẹ́ bá wa power tap kí n gbé wa wọlé ní kọ̀ọ̀kan. Kàkó oníkùmọ̀ bàbá. Christianity.
One man battalion. Afúnimáwò bẹ̀ o.
You tackle corruption, you said the facts. Tàbá ní rẹ̀ méjì nínú ìlú, ìgbéga dé. Nínú ìlú yóò ìgbéga dé. We love you, Timi. We want you to know that you are exceptional. Wonderfully made, ìwọ náà ní ológo àgbáyé. Rotimi Daniels, máa bá ṣẹlẹ̀ lọ. Rotimi ooo. Rotimi Daniels, máa gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó bí ẹ lọ́mọ.
Ebi ẹ light up, ẹ jẹ́ kí n gbé yín sókè pàápàá. Ẹ bá wa dá sétò, ẹ jẹ́ máa bá wa power tap. Ẹ jọ, ẹ má wò wá wá. Light up ṣẹ́ wà ń bẹ̀ láìpẹ́. Light up wà ń bí iṣẹ́.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, bàbá mi. Ẹ kúrọ̀lẹ́.
Abẹ́ Ẹ wò.
Ẹ kúrọ̀lẹ́, ṣàlàáfíà ni?
Àlàáfíà ni o, mò ń jẹ tọ̀mtọ̀m.
Ẹ máa jẹ́ lọ jàre, bàbá mi. Àwọn aláriwo làwọn yẹn. Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín lọ́tún, mo kí yín lóbìnrin o, àgbà, ọmọdé, everybody pátá ni mo kí. I'm going to go straight to the point. First of all, we'll continue to call you out, all right? Because you ẹ lè wùwà bàjẹ́ kẹrù pé because you are doing good. Because Nigeria gbọ́dọ̀ dáa. Nàìjíríà gbọ́dọ̀ dáa. Irọ́ tàdé fi Jésù pa, Jésù gan ò lè tolerate ẹ̀ mọ́.
No, it's enough.